Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta. Case kan wà ńlẹ̀, àwọn èèyàn ní Ta ni Ọlọ́run? Ọmọ yìí ní Ta ni Ọlọ́run? Èmi náà wá ń béèrè pé ta ni Ọlọ́run? Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ gbé iṣẹ́ ẹ̀sìn dání, ẹ̀ mọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ sọ pé ẹ mọ̀ Ọlọ́run, èṣù lẹ mọ̀, ẹ mọ̀ Ọlọ́run. Ok, now case tó wà ńlẹ̀ ń sìn, case ọmọ yìí tí a ń pè ní Tani Ọlọ́run, gbogbo wa la mọ̀ pé Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pẹ́ púpọ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ bá mi share. Ta ni Ọlọ́run lóòótọ́? Ẹ̀yin àáfàá lọ ni ẹ̀ mọ̀ Ọlọ́run. Lánàá pẹ̀lú new case tó tún gbé lọ, wọ́n ń try láti ẹ̀ ti gba bail ọmọ yìí, ẹ̀ gbà kẹ́ gba bail ẹ̀ bọ̀. Mo rántí wípé àwọn ọmọ yín tó gbé ẹ̀sìn sórí, àwọn náà dá wàhálà yìí lẹ̀ o. Àwọn ọmọ yín tó gbẹ̀sìn sórí tó dá wàhálà yìí lẹ̀, ẹ̀ ṣe nǹkan kan fún wọn dì sí o. Inú fídíò ni mo ti rí tí kan nínú àwọn àáfàá wa, wọ́n ṣò ibi tí ẹnìkan ti sun Kùránì, wọ́n ṣò ibi tí ẹnìkan ti sun Bíbélì, wọ́n ṣò ibi tí ẹnìkan ti sun Ifá pẹ̀lú ọ̀pẹ̀lẹ̀. Ẹni tá a dẹ̀ ń rí yìí, according to the way tí mo ṣe rí, onímùsùlùmí ni, á ní reason tó fi ṣe nǹkan yẹn. Bọ́ ọmọ Ta ni Ọlọ́run yìí, nítorí ọmọ yìí sọ̀rọ̀, ẹ ló bú ẹ, ó bú Ṣéwù Lọrin, ẹ yí kúrò lórí Kùránì, ẹ tún yí sórí Ṣéwù Lọrin. Bọ́ mo fẹ́ sọ nǹkan kan fún yín, ẹ má bínú o. Tẹ bá dẹ̀ bínú, àsàmàfúlù ẹ̀yin àfáà tẹ bá wà sórí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ tó dáa. Ta ni Ọlọ́run? Èèyàn ni, èèyàn dẹ̀ ló bí. Màmá ọmọ yìí rá bàbà, ó wá bẹ̀yìn. Ṣé kò yẹ kẹ́ fi bail, kẹ́ bail ọmọ yìí? Ta ni Ọlọ́run ní wà ń bẹ̀ yẹn? Ṣé ẹ wá fẹ́ gbọ́? Gbogbo àwọn ọba wa dákẹ́, none of them say anything. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àsìkò tó yẹ kí àwọn ọba wa jáde sí ọmọ yìí pé ókè o, ẹ bá wa filẹ̀. Ṣé mo pé bọ́ ṣe ṣe títí títí tí tá a sọ̀rọ̀ tá láwọn kan ń bọ́ bá àwọn kan ò bọ́ bá, bá a ṣe ṣe títí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àti ìrí ẹni tó jáde nínú àwọn ọba tó jókòó, ọba mẹ́fà márùn kọ́ ni yes, à ń sọ̀rọ̀ lórí Chief Olóyè Adéyẹmọ Ìgbòho. Ṣé àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí Adéyẹmọ Ìgbòho, àwọn náà fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ wọn nílẹ̀ Yorùbá? Àwa ti ka ilẹ̀ kwa Ìlọrin, àwa ti kà pé wọ́n láwọn ò ń ṣe Yorùbá, accepted. Ẹni tó bá jọmọ Ìlọrin tó mọ̀ pé Yorùbá lòun, ayọ̀ rẹ̀ sọ́tọ̀, torí pé àwa mọ Ìlọrin gèrè àrími, àdẹ̀mọ ìtàn tó so Ìlọrin kọ́ àtọ̀yọ́ ni gbogbo ẹ̀ ti dàrú wá tí gbogbo àdè mọ̀. Ẹ fi Ta ni Ọlọ́run sílẹ̀. Ṣé kò yẹ kẹ́ ti fọmọ ilẹ̀ tó àáfàá yẹ ẹ̀wùwà tó dáa o? Ìwà tẹ́ ń wò jọ mọ́ ìwà àáfàá rárá. Ìwà ẹ̀sìn alákatakítí àbí alákatakítí àbí kí náà pè, ìwà ẹlẹ́ṣẹ̀ ìmàle tó ń pè wá láti lẹ̀ tí gbogbo wa dẹ̀ keep quiet. Ẹ̀sìn ìmàle yẹn gangan òun lẹ ṣẹ̀ṣẹ̀ fi ń hàn yìí. So social network ló tú àṣírí most of you guys now. Ọ̀pọ̀lọpọ̀ tí ń reverse nínú ẹ̀sìn Islam, ọ̀pọ̀lọpọ̀ ṣe é fẹ́ gbọ́. Ẹ jẹ́ ń sòdodo fún yín lénìí. Bí ṣe wà, mí ń lọ sí mọ́ṣáláṣí mọ́, mi ń lọ àsàlátù mọ́, nítorí pé àwọn àáfàá tí ó wà ní mọ́ṣáláṣí gan, wọn ò jẹ́ kí mọ́ṣáláṣí wùyàn wá mọ́. Àwọn àáfàá yẹn ò jẹ́ kí mọ́ṣáláṣí káàkà tẹ́ ẹ máa fi wà mọ́ṣáláṣí, tẹ́ ẹ máa fi ṣe nǹkan ra. Wọ́n máa pe ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ní àwọn kan ń jà. Àwọn àáfàá mọ́ṣáláṣí tiwa, tó bá ní kó parí ìjà, wọn ò ní parí ìjà títí títí tíjà yẹn máa fi escalate rẹpẹtẹ. Kàkà tó máa fi parí ìjà, wọ́n máa fi ṣe wáàsí. Bó ṣe ń ṣe wọ́n lẹ́kọ̀ọ́, bó ṣe ń ṣe wọ́n ní Ọ̀yọ́, bẹ́ẹ̀ ló ń ṣe wọ́n lẹ́kọ̀ọ́. Bó ṣe ń ṣe wá ní Nàìjíríà, bẹ́ẹ̀ ló ń ṣe wá ní ìlú Amẹ́ríkà yìí. Wọn àwọn tí Amẹ́ríkà tiẹ̀ wá worst. Ṣé bẹ́ẹ̀ yín àáfàá yìí náà lẹ́ ń kíyàwó oníyàwó mọ́lẹ̀ tẹ́ ń bá wọn sùn? Ẹ̀yin àáfàá yìí náà ni àáfàá àti pásítọ̀. I don't see any difference between both of you. Ọmọ ọlọ́mọ á lọ bẹ̀, á lóun fẹ́ lọ ṣe nǹkan ẹ̀ pé mo fẹ́ lọ ṣe nǹkan kan fúnra mi o. Ẹ̀ mú nǹkan mi bíi tàdá àti kíní ẹ̀ pò pọ̀. Before you know it, ọmọbìnrin ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn yín. Ọmọbìnrin akọ̀wé pé nǹkan tí mo bá wá kọ́ lélẹ̀. Tó bá lọ sẹ́dọ̀ yín ní onípásítọ̀ náà, before you know it, ẹ ti mú candle méjì, ẹ ti pápọ̀. Ọmọbìnrin tó wà nǹkan míì wá sọ́dọ̀ yín, bóyá ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló bá wá, bóyá ó ti kóbokòbo kankan bẹ́ẹ̀ báyẹn, máa kọ̀yìn ara wọn síra wọn ni. Next tẹ bá máa rí báyìí sí, èyí lè máa bọ́ ọmọbìnrin yẹn sùn. The same thing lọ́dọ̀ babaláwo. Táwa lọ́lọ́run. Ẹ̀sìn mùsùlùmí bá a ṣe wàhálà, ẹ̀sìn Kírísítẹ́nì náà bá a ṣe ìjọ̀gbọ̀n, ẹ̀sìn babaláwo àbí ọ̀pẹ̀lẹ̀ fátà bá ṣe náà ìjọ̀gbọ̀n. Kí ló wá dé? Ṣé ẹ fẹ́ gbọ́?
Kó ní kálukú ṣàdúrà ní kọ̀rọ̀ yàrá ẹ̀.
Yorùbá ò ọmọ aráyé, kí ní ṣẹlẹ̀ sí Yorùbá ò ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà tí ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́, tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o,
Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òṣòwò
Tọwọ́ tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa